Wells Radio 89.3 FM, níbẹ̀ gangan lẹ wà. The time is 12 noon from Wells Radio 89.3 FM, your preferred wholesome radio.
Láti ìkànnì kànga àgbọ́mọ̀gbẹ́ 89.3 FM, gẹ́rẹ́gẹ́ láago 12 ọ̀sán lù.
The news on Wells Radio 89.3 FM.
Hello and good afternoon. Here is the World News at noon on Wells Radio 89.3 FM, your preferred wholesome radio. We are reaching you live from Wells Broadcasting House along Alaafin Avenue, Oluyole Estate, Ibadan. I am Toluwaleke. First, the headlines. Makinde announces imminent delivery of Oyo surveillance aircraft. Obi PDP rejects NDC deregistration. Party set to appeal. DR Congo takes Rwanda to international court over decades of conflict. U.S. strikes Iran after attack on cargo ship. And in the world of sports, Cape Verde continue World Cup fairy tale as France march into knockout stage. Those are the headlines. Now the news in detail. Oyo State Governor Seyi Makinde has disclosed that the state's surveillance aircraft is in its final phase of delivery as part of efforts to strengthen security and emergency response across the state. The governor made this known in his newsletter for June 2026, titled Security, Service and Progress. We also provided updates on the security situation in the state and ongoing efforts to rescue abducted pupils and teachers from Orire local government area. Makinde said additional technical procedures required before the aircraft's handover had extended the anticipated delivery beyond the initially projected June date. He explained that the final processes were necessary to ensure that all operational, regulatory and safety requirements were fully met before the aircraft enters service. According to him, although the delivery schedule has been slightly adjusted, the aircraft will be ready for immediate operational deployment once commissioned. On the security situation in Orire local government area, Makinde said security agencies were sustaining coordinated operations aimed at securing the safe return of the abducted children and teachers, with the state government providing the necessary support. The Nigerian Army has carried out a major reshuffle of its senior officers, announcing new appointments across operational, command, training and administrative positions. The changes, approved by the Chief of Army Staff, Lieutenant General Waidi Shaibu, affect general officers commanding, brigade commanders, commandants of military institutions, and senior officers at the Army headquarters. In a statement issued today, the acting director of Army Public Relations, Colonel Apollonia Anele, said the redeployment was designed to strengthen the Army's operational capacity and improve its response to evolving security threats across the country. According to the statement, the postings cover field commanders, principal staff officers, and heads of key military institutions. The Nigeria Democratic Congress on Friday said it would challenge the judgment of the Federal High Court in Lokoja, Kogi State, Which set aside its earlier order directing the Independent National Electoral Commission to register the party. The party maintained that it had not been deregistered despite the latest court ruling. Among those who condemned the judgment were the presidential candidate of the NDC, Peter Obi, the Tanimu Turaki-led faction of the People's Democratic Party, members of the NDC caucus in the House of Representatives, the Obedient Movement, and the Kwankwasiyya Movement. They alleged that the judgment was part of a broader attempt to weaken opposition parties ahead of the 2027 general election. The Democratic Republic of Congo has filed a case against Rwanda at the International Court of Justice, ICJ, accusing its neighbor of breaching multiple international treaties. In a statement, DR Congo said Rwanda had dispatched forces and backed armed groups to carry out unlawful military operations on its territory following the 1994 Rwandan genocide. On Friday, Congolese Justice Minister Guillaume Andali said his country is seeking accountability for alleged breaches of conventions covering genocide prevention, racial discrimination, women's rights, and torture. Rwanda has not yet responded to DR Congo's filing, but it has long dismissed evidence that it backs rebel groups in the country. Thai police have arrested an Australian man in connection with the death of a 17-year-old girl whose body was recovered inside a suitcase. Authorities in the resort city of Pattaya say the 46-year-old suspect was taken into custody after questioning, although he has denied any involvement in the alleged abduction and murder. Police say investigations are ongoing and the charges have not yet been filed, pending the outcome of a post-mortem examination and the review of other evidence. The suspect could face charges including child abduction, murder, concealment of a corpse, and the abduction of a minor for sexual purposes. According to media reports, the man was arrested on Friday at Bangkok's Suvarnabhumi Airport while attempting to buy a ticket to Perth, Australia. The U.S. military has conducted strikes on Iranian targets after President Donald Trump accused Iran of a foolish violation of its truce following an attack on a cargo ship in the Strait of Hormuz. U.S. Central Command said it had struck missile and drone storage facilities and coastal radar positions on Friday in response to a drone attack on a cargo ship on Thursday, which halted a planned evacuation of sailors stuck in the region. Tehran said the cargo ship was attacked because it was using an unauthorized route to transit through the Gulf waterway. After the U.S. strikes, Iran in turn accused the U.S. of violating their interim deal and said it had struck targets linked to American forces. In the very exciting world of sports, Cape Verde have reached the knockout stage of the FIFA World Cup for the first time in their history, setting up a blockbuster clash with defending champions Argentina. The tiny Atlantic island nation secured qualification after a goalless draw with Saudi Arabia yesterday, finishing second in Group H with 3 points. The result means Cape Verde will face Lionel Messi-led Argentina in the round of 32 at Miami's Hard Rock Stadium on July 3. European champions Spain topped the group after edging Uruguay 1-0. Meanwhile, earlier yesterday, France lit up the tournament with another dazzling attacking performance, swatting aside Norway 4-1 to clinch top spot in Group I. France reigning Ballon d'Or winner Ousmane Dembele scored a first half hat-trick as Les Bleus maintained their 100% start at the tournament at Gillette Stadium. The That's it on the World News at noon. Before we end the news, here are the highlights. Oyo State Governor Seyi Makinde has disclosed that the state's surveillance aircraft is in the final phase of delivery as part of efforts to strengthen security and emergency response across the state. The Nigerian Army has carried out a major reshuffle of its senior officers, announcing new appointments across operational, command, training and administrative positions. The Nigeria Democratic Congress on Friday said it would challenge the judgment of the Federal High Court in Lokoja, Kogi State, which set aside its earlier order directing the Independent National Electoral Commission to register the party. The Democratic Republic of Congo has filed a case against Rwanda at the International Court of Justice, ICJ, accusing its neighbor of breaching multiple international treaties. Thai police have arrested an Australian man in connection with the death of a 17-year-old girl whose body was discovered inside a suitcase. The U.S. military has conducted strikes on Iranian targets after President Donald Trump accused Iran of a foolish violation of its truce following an attack on a cargo ship in the Strait of Hormuz. And in the very exciting world of sports, Cape Verde have reached the knockout stage of the FIFA World Cup for the first time in their history, setting up a blockbuster clash with the defending champions, Argentina. The bulletin was compiled and edited by Kunle Olowu. Stay connected with us on all social media platforms at Wells Radio 893. Like our Facebook page at Wells Radio 893 FM fan page. And you can listen live via our website on www.wellsradio893.com. For eyewitness account, call or WhatsApp Wells Radio Newsroom on 0916 893 2000. I am Toluwaleke Ali. Thank you for listening. God bless you.
Ẹ filẹ̀, ẹ má yí kúrò, Wells Radio 89.3 FM, níbẹ̀ gangan lẹ wà.
Ẹ káàsán o, a sì kó yín kú òpin ọ̀sẹ̀. Ìròyìn àgbáyé ló ń dé sétí gbọ̀yìn lọ́sàn-án tòní láti ìkànnì kànga àgbọ́mọ̀gbẹ́ Wells Radio 89.3 FM, eléyìí tí a kalẹ̀ sí òpópónà Aláàfin Avenue, Olúyọ̀lé Estate nílẹ̀ Ìbàdàn. Adédàmọ́lá Olóèdè lóníròyìn ṣáájú ẹgbẹ́ àwọn kókó tó wà nínú ìròyìn náà. Gómìnà Mákindé kéde àtìmọ́ ṣèrètí lórí ohun tó ní ṣe pẹ̀lú àwọn ọkọ̀ ojú òfurufú ìjà ètò ààbò eléyìí tí wọ́n pe yóò dé sí ìpínlẹ̀ Ọ̀yọ́ láìpẹ́ jọjọ. Òbí tó ń ti ẹgbẹ́ òṣèlú PDP ní ẹ̀ ti kọ ohun tó ní ṣe pẹ̀lú yíyọ ẹgbẹ́ òṣèlú NDC àti bí ẹgbẹ́ náà ti ṣe ń gbáradì láti pe ẹjọ́ kò tẹ́mi lọ́rùn lórí ẹ̀sùn náà. Ilẹ̀ DR Congo òní ti wọ́ orílẹ̀-èdè Rwanda lọ sí ilé ẹjọ́ àgbáyé lórí oríṣiríṣi àwọn làásìgbò tí ń ṣẹlẹ̀ láàrin àwọn orílẹ̀-èdè méjèèjì.
Ilẹ̀ Amẹ́ríkà kọlu orílẹ̀-èdè Iran lẹ́yìn ìkọlù tó wáyé sí ọkọ̀ ojú omi tí ń kẹ́rù kan. Nínú ìròyìn eré ìdárayá, ẹgbẹ́ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè ti Cape Verde òní àpè wọ́n tẹ̀wọ́ wájú nínú ìfẹsẹ̀wọnsẹ̀ ife ẹ̀yẹ àgbáyé bí orílẹ̀-èdè Faransé ti láǹfààní àti tẹ̀wọ́ wájú sínú ìpele kòmẹsẹ̀ òyọ̀. Ní báyìí, ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, onímọ̀-ẹ̀rọ Ṣèyí Mákindé, ló ti ṣíṣọ lójú ọ̀rọ̀ wípé ọkọ̀ ìjọ ojú òfurufú ìpínlẹ̀ yìí òní pé ó ti wà ní ìpele tó kẹ́yìn fún àti kó padà sí ìpínlẹ̀ Ọ̀yọ́ gẹ́gẹ́ bí ara ìgbésẹ̀ eléyìí tí wọ́n ń ṣe láti mú kí ètò ààbò àti ìgbésẹ̀ kánmọ́nkíá ó ṣẹlẹ̀ lórí ètò ààbò ní ìpínlẹ̀ yìí. Gómìnà sọ̀rọ̀ yìí nínú lẹ́tà kan eléyìí tí ó kọ fún oṣù kẹfà ọdún tá a wà yìí, eléyìí tí wọ́n sì pe àkórí rẹ̀ ní ọ̀rọ̀ ètò ààbò, ojúṣe ẹni àti ìtẹ́wọ́wájú rẹ̀, níbi tí ó ti pèsè àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ bíi tí nǹkan dé dúró lórí ọ̀rọ̀ ètò ààbò ní ìpínlẹ̀ Ọ̀yọ́, tó fi mọ́ ìgbésẹ̀ wọn láti dóòlà àwọn akẹ́kọ̀ọ́ àtàwọn olùkọ́ tí wọ́n jí gbé níjọba ìpínlẹ̀ Oríire. Mákindé ṣàlàyé pé àwọn àfikún àwọn iṣẹ́ òní pé ó ṣe kókó ṣe pàtàkì lórí ọkọ̀ ojú òfurufú náà kó tó di pé wọ́n láǹfààní àti kò jíṣẹ́ gẹ́gẹ́ bí wọ́n ti ṣe àlàyé ẹ̀. Ó ṣàlàyé sọ́wọ́ wájú wípé ìpele tó kẹ́yìn ọ̀hún òun ló ṣe kókó ṣe pàtàkì wípé láti lè mú kí irinṣẹ́ àti ètò ohun tí wọ́n torí rẹ̀ wá fún kó lè láǹfààní àti ṣe ní ẹ̀kúnrẹ́rẹ́. Gẹ́gẹ́ bó ti ṣe sọ, wọ́n bí bó tilẹ̀ jẹ́ wípé ètò ìfijíṣẹ́ náà òun ní apẹ́ ti mú àyípadà dé bá wọn ní, ṣùgbọ́n ọkọ̀ ojú ìjà náà òun ní apẹ́ yóò dé tí ó sì bẹ̀rẹ̀ iṣẹ́ lẹ́yẹ ọ̀sọ́ka níwọ̀n gbà tí wọ́n bá ti ṣíṣọ lójú rẹ̀. Iléeṣẹ́ ọmọ ológun orílẹ̀-èdè wa Nàìjíríà òun ni wọ́n ti ṣe àyípòpadà àti ìjìrọ̀ lórí àwọn ọ̀gá lọ́gàá nílé iṣẹ́ náà nígbà tí wọ́n ń kéde ìyànsípò káàkiri àwọn ẹ̀ka iléeṣẹ́ àti ibi ìkọ́ni tó fi mọ́ àwọn ètò ìṣàkóso ní iléeṣẹ́ náà. Àyípadà yìí tó wá látọwọ́ ẹni tí í ṣe ọ̀gá àgbà fún iléeṣẹ́ náà tó buwọ́lù, Ọ̀gágun Waheed Shaibu, òní pé ó kan àwọn ọ̀gágun kọ̀ọ̀kan àti àwọn oríṣiríṣi tó fi mọ́ olú iléeṣẹ́ ní iléeṣẹ́ ológun ọ̀hún. Nínú àtẹ̀jáde tán síta lónìí, ẹni tí í ṣe adelé alukoro iléeṣẹ́ ọ̀hún, Colonel Apollonia Anele, òun ló ṣàlàyé pé ìṣípòrọ̀pọ̀ yìí òun ló wà láti mú ìdúrẹ́sẹ̀walẹ̀ kó wà láàrin iléeṣẹ́ ọmọ ológun àti láti lè mú kí ohun gbogbo kó yí padà pẹ̀lú bí ètò ààbò ṣe ń lọ lórílẹ̀‐èdè yìí. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ́nà àtẹ̀jáde náà, àwọn ìpín àti ìjírọ̀ eléyìí tí wọ́n ṣe fáwọn ọ̀gá náà wọ́n ní pé yóò láǹfààní àti mú kí ọwọ́ iṣẹ́ kó lè yá sí eléyìí tí wọ́n sì ṣe ní kànmọ́nkíá. Ẹgbẹ́ òṣèlú Nigeria Democratic Congress (NDC) lọ́jọ́ Ẹtì Friday òní ẹ̀ ti ṣàlàyé ọ̀rọ̀ wípé àwọn yóò pe ẹjọ́ kò tẹ́mi lọ́rùn lórí ìdájọ́ kan tílé ẹjọ́ gíga eléyìí tó jẹ́ ti ìjọba àpapọ̀ tó jókòó sílùú Lọ́kọjà ní ìpínlẹ̀ Kogi tí ó gbé kalẹ̀, eléyìí tó ní ṣe pẹ̀lú bí wọ́n ti pàṣẹ fún àjọ tó ń rí sí ọ̀rọ̀ ètò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà INEC láti ṣe ètò ìforúkọ ẹgbẹ́ náà sílẹ̀. Wọ́n pe ẹgbẹ́ náà ló sọ̀rọ̀ wípé àwọn ni wọn kò tí ì yọ orúkọ ẹgbẹ́ ọ̀hún, bó tilẹ̀ jẹ́ pé ilé-ẹjọ́ kan ó ti gbé ìdájọ́ kalẹ̀ wípé kan yọ orúkọ ẹgbẹ́ náà kúrò nínú orúkọ àwọn tí ó kópa nínú ètò ìdìbò ọdún 2027. Lára àwọn eléyìí tó bu ẹnu àtẹ́ lu ìdájọ́ náà wọn láti rí olùdíje sí ipò ààrẹ nínú ẹgbẹ́ òṣèlú NDC Peter Obi, tó fi mọ́ igun eléyìí tí Tanimu Turaki tó ń léwájú nínú ẹgbẹ́ òṣèlú PDP àti àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú kọ̀ọ̀kan nínú ẹgbẹ́ òṣèlú NDC, pàápàá jùlọ àwọn tí ń bẹ nílé ìgbìmọ̀ aṣojú-ṣòfin ilẹ̀ yìí, ikọ̀ ti Obedient Movement àti ikọ̀ ti àwọn Kwankwasiyya. Wọ́n jẹ́ kó di mímọ̀ pé ẹ̀ka ètò ìdájọ́ náà wọ́n ní pé wọ́n gbọ́dọ̀ ṣe àti pé àwọn nǹkan tí wọ́n bẹnu àtẹ́lù nínú rẹ̀ wọ́n ní bí wọ́n ṣe pé wọ́n ń lo ẹ̀ka ètò ìdájọ́ láti mú kí àwọn ẹgbẹ́ òṣèlú alátakò kí wọ́n má ṣe lágbára tàbí kí wọ́n má bàa lè kópa nínú ètò ìdìbò gbogbogbò tọdún 2027. Ilẹ̀ olómìnira ti Congo ní apíyàn ti pe ẹjọ́ kan tako orílẹ̀-èdè Rwanda nílé ẹjọ́ tó ń rí sí ọ̀rọ̀ ilé ẹjọ́ káàkiri orílẹ̀-èdè àgbáyé Nígbà tí wọ́n nàka àlébù sí orílẹ̀-èdè ọ̀hún ń pé ṣe ni wọ́n ń tàpá sí àwọn ìgbésẹ̀ àti àwọn ìlànà òfin kọ̀ọ̀kan eléyìí tó ní ṣe pẹ̀lú òfin àgbáyé. Nínú àtẹ̀jáde tó jáde, ilẹ̀ DR Congo ló ṣàlàyé pé orílẹ̀-èdè Rwanda òní pé wọ́n taari àwọn ọmọ ogun rẹ̀ àti àwọn ikọ̀ kan eléyìí tí wọ́n ní ń hùwà kò tọ́, pàápàá jùlọ nípasẹ̀ àwọn ọmọ ológun lórí àwọn ilẹ̀ tó jẹ́ tilẹ̀ olómìnira Congo láti ọdún látàrí ìṣẹ̀lẹ̀ kan eléyìí tó wáyé nílẹ̀ Rwanda lọ́dún 1994. Lọ́jọ́ Ẹtì Friday, adájọ́ ẹni tí í ṣe alákòóso fọ́rọ̀ ètò ìdájọ́ nílẹ̀ Congo, Guillaume Andale, ló ṣàlàyé pé orílẹ̀-èdè náà wọ́n ní pé wọ́n ń pè fún àwọn ìgbésẹ̀ àti àkóyawọ́ lórí ọ̀rọ̀ ìtàpá sí òfin eléyìí tí ilẹ̀ Rwanda ń ṣe lórí bí wọ́n ti ṣe ń ṣe àwọn ìkọlù lóríṣiríṣi àti àwọn nǹkan eléyìí tí wọ́n fi ń tẹ̀ tó àwọn èèyàn lójúmọ́lẹ̀, pàápàá jùlọ àwọn obìnrin àti àwọn ọmọdé lórílẹ̀-èdè wọn. Ilẹ̀ Rwanda ní pé wọn kò tí ì fèsì lórí ẹjọ́ tí ilẹ̀ olómìnira Congo pè, ṣùgbọ́n tí wọ́n pè wọ́n ní wọ́n ti kọ àwọn ẹ̀sùn lóríṣiríṣi eléyìí tí wọ́n pè wọ́n ní ṣe àgbékalẹ̀ rèé àti àwọn nǹkan míì tí wọ́n fi síta látọwọ́ orílẹ̀-èdè náà. Ọwọ́ àwọn agbófinró ní ilẹ̀ Thailand ní pé ó ti tẹ ọkùnrin kan ará ilẹ̀ Australia eléyìí tí wọ́n pé ó ní ìsopọ̀ pẹ̀lú ikú ọmọ ọdún 17 kan tó jẹ́ obìnrin eléyìí tí wọ́n pé wọ́n bá ọkọ rẹ̀ nínú àpò kan eléyìí tí ó jẹ́ àpamọ́wọ́. Àwọn aláṣẹ eléyìí tó jẹ́ tọ́rọ̀ kàn òní á ṣàlàyé wípé ẹni ọdún 46 yìí tí wọ́n fura sí ni pé wọ́n mú lọ sí àhámọ́ fún ìbéèrè àti ìwádìí ọ̀rìn kìnìún, bó tilẹ̀ jẹ́ pé ó sẹ́ ìṣẹ̀lẹ̀ náà eléyìí tó sì ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìjínigbé àti ìpànìyàn. Àwọn agbófinró jẹ́ kó di mímọ̀ wípé ìwádìí ọ̀rìn kìnìún ló sì ń lọ lórí ọ̀rọ̀ yìí, wípé gbogbo ohun tó sì ní í ṣe pẹ̀lú ìpẹ̀jọ́ òun ni àwọn yóò ṣe gẹ́gẹ́ bí ìlànà òfin ti ṣe àgbékalẹ̀, bó tilẹ̀ jẹ́ pé wọn kò tíì ṣe títí di àsìkò yìí, eléyìí tó sì jẹ́ pé gbogbo ìwádìí ọ̀rìn kìnìún lórí ikú ọmọbìnrin náà òun ni wọ́n pè wọ́n láwọn òṣìṣẹ́ lé lórí. Gẹ́gẹ́ bí ìròyìn ti gbé jáde, arákùnrin náà náà fọwọ́ òfin gbé lọ́jọ́ Ẹtì Friday ní pápákọ̀ òfurufú ti Bangkok Suvarnabhumi eléyìí tí wọ́n pe ó ń gbìyànjú láti rìnrìn àjò lọ sí ilẹ̀ Australia. Iléeṣẹ́ ọmọ ológun ilẹ̀ Amẹ́ríkà òní pé wọ́n ti ṣe ìkọlù kan sí orílẹ̀-èdè ilẹ̀ Iran lẹ́yìn tí wọ́n pé wọ́n ní èyí wáyé bẹ́yìn tí ààrẹ Donald Trump tó nàka àlébù sí orílẹ̀-èdè Iran fún títàpá lọ́nà tí kò tọ́ eléyìí tí wọ́n pé wọ́n ní ó ṣe ìkọlù sí àwọn ọkọ̀ ojú omi kan lójú ọ̀nà ti Strait of Hormuz. Wọ́n pé àwọn tó ń rí sí ọ̀rọ̀ ìpàṣẹ nílẹ̀ ilẹ̀ Amẹ́ríkà òní ṣàlàyé pé ìkọlù náà wọ́n ní pé ó ṣe ló kọlù ọkọ̀ ojú omi eléyìí tó ń kó àwọn èrò kọ̀ọ̀kan lọ́jọ́ Ẹtì Friday, eléyìí tí àwọn náà sì pè fi èsì lórí ìgbésẹ̀ àti ìṣẹ̀lẹ̀ náà eléyìí tí wọ́n pè wọ́n ní ó wáyé lemọ́lemọ́. Ilẹ̀ Tehran ṣàlàyé pé ọkọ̀ ojú omi náà ní ó kọlù nítorí pé wọ́n ní ó ń ṣe àmúlò ojú ọ̀nà tí wọ́n pé wọn kò fààyè gbà nípasẹ̀ mímọ̀ ṣe àmúlò ojú omi ti Strait of Hormuz eléyìí tí wọ́n ṣe. Lẹ́yìn tí ìkọlù alẹ́ Amẹ́ríkà wá orílẹ̀-èdè Iran, wọ́n ní pé wọ́n nàka àlébù lẹ́yìn ìṣẹ̀lẹ̀ náà sí ilẹ̀ Amẹ́ríkà ń pé wọ́n ń tàpá sí àdéhùn eléyìí tí wọ́n pé wọ́n ní wọ́n fẹnu ọ̀rọ̀ kò lé lórí eléyìí tí wọ́n sì ṣe ìkọlù sí àwọn ọmọ ológun náà. Nínú ìròyìn eré ìdárayá, orílẹ̀-èdè Cape Verde ní pé wọ́n ní ti láǹfààní àti kógojá sí ìpele kò mẹ́sì ó yọ báyìí nínú ìdíje ti ife ẹ̀yẹ àgbáyé FIFA tó ń lọ lọ́wọ́ fún ìgbà àkọ́kọ́ wọn látìgbà tí wọ́n ti ń kópa, eléyìí tí wọ́n pé wọ́n sì láǹfààní láti tẹ̀ ọwọ́ wájú pẹ̀lú bí wọ́n ṣe máa wàákò pẹ̀lú orílẹ̀-èdè Argentina. Wọ́n pe ọkọ̀ tí Cape Verde yìí wọ́n ní pé wọ́n láǹfààní láti kógojá sí ìpele náà lẹ́yìn tí wọ́n pe wọ́n ní wọ́n ta ọ̀mì pẹ̀lú orílẹ̀-èdè Saudi Arabia lánàá, nígbà tí wọ́n sì parí sí ìpele kejì nínú igun tí wọ́n wà, ìyẹn tí ṣe igun H, pẹ̀lú àmì ayò mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀. Wọ́n pe èsì ìdánwò pẹ̀lú Cape Verde yìí wọ́n ní ó mú kí wọ́n lè mọ̀ rèé kojú ikọ̀ Argentina báyìí nínú ìpele kò mẹ́sì ó yọ eléyìí tí wọ́n pe wọ́n ní wọ́n láǹfààní àti gbá ní pápá ìṣeré ti Miami's Hard Rock lọ́jọ́ kẹta oṣù keje. Wọ́n ní ilẹ̀ Europe òní pé wọ́n ní àwọn ikọ̀ tó lọ́wọ́ láti orílẹ̀-èdè ọ̀hún yàn bíi Spain wọn làwọn náà láǹfààní àti máa tẹ̀ ọwọ́ wájú tí wọn yóò sì máa láǹfààní àti wákò nínú àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ lónítẹ̀léńtẹ̀lé. Àkójọpọ̀ ìròyìn àgbáyé fún ti ọ̀sán tòní kò ní ju báyìí lọ, ṣùgbọ́n kí a tó máa lọ, ẹ jẹ́ kí a bójú àwọn kókó tó wà nínú ìròyìn náà.
Nínú ìròyìn ọ̀hún láti máa fún yín pé gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, onímọ̀-ẹ̀rọ Ṣèyí Mákindé, ti ṣiṣọ́ lójú ọ̀rọ̀ pé ọkọ̀ ìjà ilé tí ń rà àti ṣètòjú òfurufú òun ló ti ń bẹ ní ìpele kẹ́yìn àti kó wá sí ìpínlẹ̀ Ọ̀yọ́ láti wá mú ètò ààbò àti ìṣẹ̀lẹ̀ pàjáwìrì kó lè láǹfààní àti rẹ́sẹ̀ wálẹ̀ lásìkò yìí. Iléeṣẹ́ ọmọ ológun ilẹ̀ yìí òní ọpẹ́ ṣiṣẹ́ akin pẹ̀lú bí wọ́n ti ṣe ṣe ètò ìjíròrò àwọn ọmọ ológun àti àwọn ọ̀gá àgbà lẹ́nu iṣẹ́ nígbà tí wọ́n sì kéde àwọn tí wọ́n ṣẹ̀yàn sípò káàkiri ẹ̀ka. Ẹgbẹ́ òṣèlú NDC lọ́jọ́ Ẹtì Friday ṣàlàyé pé àwọn yóò mọ̀ pé ẹjọ́ kò tẹ́mi lọ́rùn lórí ẹjọ́ kan eléyìí tí wọ́n pe wọ́n ní wọ́n dá lẹ́nu lọ́lọ́ yìí lórí pé kí wọ́n yọ orúkọ ẹgbẹ́ náà fún kúrò nínú ètò àti ìdìbò lọ́dún 2027. Ilẹ̀ olómìnira DR Congo pé ẹjọ́ tako orílẹ̀-èdè Rwanda nílé ẹjọ́ àgbáyé nígbà tí wọ́n nà ka àlébù sí orílẹ̀-èdè tí wọ́n jọ fẹ̀gbẹ́kẹ̀gbẹ́ lórí títàpá sí àwọn àṣẹ àti àwọn òfin tó jẹ́ torílẹ̀-èdè àgbáyé. Àwọn ọlọ́pàá nílẹ̀ Thailand lọ́wọ́ wọn ti ọkùnrin ará Australia kan pẹ̀lú ìsopọ̀ tó ní ṣe pẹ̀lú gbígbẹ̀mí ọmọ ọdún 17 kan tó jẹ́ obìnrin eléyìí tí wọ́n bá òkú rẹ̀ nínú àpamọ́wọ́ lọ́wọ́ rẹ̀. Bákan náà làwọn afọyín pé ilẹ̀ Amẹ́ríkà làwọn ọmọ ológun rẹ̀ ṣe ìkọlù sórílẹ̀-èdè Iran lẹ́yìn tí wọ́n pé wọ́n ní àwọn aláṣẹ àti elétò ààbò nílẹ̀ Iran tí wọ́n pé wọ́n kọlù ọkọ̀ ojú omi kan tó jẹ́ torílẹ̀-èdè Amẹ́ríkà lórí omi ti Strait of Hormuz. Nínú ìròyìn eré ìdárayá láti máa fún yín pé ikọ̀ Cape Verde òní apẹ́ ti láǹfààní àti bọ́ sínú ìpele kò mẹ́sẹ̀ ó yọ nínú ìdíje ìfẹ̀yà àgbáyé ti FIFA tó ń lọ lọ́wọ́ fún ìgbà àkọ́kọ́ látìgbà tí wọ́n ti ń kópa, tí wọ́n sì máa wákò pẹ̀lú ikọ̀ Argentina lẹ́nu lọ́lọ́ yìí. Èyí lópin ìròyìn àgbáyé fún ti ọ̀sán tòní. Àkójọpọ̀ àti àtúntò ìròyìn ọlọ́wọ́ alátọwọ́ Kúnlé Olówó. Ẹ má gbàgbé wípé ẹ lè darapọ̀ mọ́ wa láwọn ojú òpó ayélujára wa gbogbo pẹ̀lú @WellsRadio893, nígbà tẹ́lẹ̀ fẹ́ràn tẹ́ ó sì tẹ̀lé wa lójú òpó ayélujára Facebook wa pẹ̀lú @WellsRadio893FM fanpage. Bákan náà lẹ lè gbọ́ wa sọ̀rọ̀ iwájú sí lójú ìpọ̀nà tí àgbáyé ti www.wellsradio893.com, nígbà tẹ́ lè pè tàbí fi àtẹ̀jíṣẹ́ ṣọwọ́ sínú yàrá ìkóròyìnjọ ìkànnì kànga àgbọ́mọ̀gbẹ́ Wells Radio 89.3 FM lórí ẹ̀rọ 09168932000, lẹ́ẹ̀kan sí 09168932000 fún àwọn ìṣẹ̀lẹ̀ eléyìí tó bá ṣojú ẹni. Adédàmọ́lá Olóyèdè ló mú ìròyìn náà wá sétí gbọ̀nyìn.